Here for Yes Crossover Classic with the Crossover King Alariwo of Africa.
Ọ̀pọ̀lọpọ̀ director ló wà
tí ò lọ́fíìsì, tí ò níbi iṣẹ́.
Eh?
Tó bá rí wọn, Mercedes, wọ́n ṣàtàrí palaba, wọn lu jìbìtì dolówó, wọn kọ́ lẹ́kùn, wọ́n sọ lé ọ̀làdàwòrò fílẹ̀ o.
Ọ̀gá. Àwọn kan tún wà tó yẹ pé
Ìwà ìbàjẹ́ tẹ̀ ń wù.
wọ́n á máa lo C class.
Bẹ níwájú bẹ́ẹ̀ níbẹ̀ lẹ́yìn.
Mélòó la gbé láyé ta tún wọ̀ wírin?
Ẹ jẹ́ kí díẹ̀ tó wọ ojú kòkòrò ni ó dá.
Ayé òkun kẹ́kẹ́ mọ́.
Ó di wókòwòkò.
Kọ́lọ́ máa ṣọ́ wa.
Ayé òkun kẹ́kẹ́ mọ́.
Ó di wókòwòkò.
Bùrọ̀dá.
Olówó òjijì, olówó ọ̀sán gangan, owó yàtọ̀ sówó.
Owó tó máa fún mi ní ìfọ̀kànbalẹ̀. Gbẹ̀ngà Olúwasanmi. Happy birthday. Happy belated birthday. London soon comes in. Dọ́lápọ̀ Dábìrì. Thanks for hooking up.
Ayé òkun kẹ́kẹ́ mọ́.
Ó di wókòwòkò.
Ayé òkun kẹ́kẹ́ mọ́.
Ó di wókòwòkò.
Bùrọ̀dá.
Olówó òjijì, olówó ọ̀sán gangan, owó yàtọ̀ sówó.
Àǹtí. Managing director.
Kò níye.
Àwọn ìyá alákàrà contractor.
Kò lópin o.
International engineer.
Kò níye.
Emergency contractor.
Kò lópin o.
Ẹni ọlá bá ṣe tiẹ̀ ní ká fi fún.
Ẹ má jẹ́ àbáyé jẹ́ ẹ̀yin ará mi. Nítorí ọ̀pọ̀lọpọ̀ director ló wà
tí ò lọ́fíìsì, wọn ò níbi iṣẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ bá rí wọn, CDC, wọ́n ṣàtàrí pálábá wọn lu jìbìtì dolówó, wọn pọmọ ọlọ́mọ sẹ́ẹ̀sì, wọ́n fọmọ ọlọ́mọ wó, wọ́n payá láyà lẹ́kùn, wọ́n pọkọ lọ́kọ lẹ́kùn, wọ́n sọlé ọ̀làdàwòrò fílẹ̀ o. Ìwà ìbàjẹ́ tẹ̀ ń wù fílẹ̀ o. Àwòdì jẹ́ èpè sanra fílẹ̀ o.
Á fi ilẹ̀ o, kò dára.
Fílẹ̀ o. Àwòdì jẹ́ èpè sanra fílẹ̀ o.
Ilẹ̀ dẹ́gbẹ́ o, àrán mi o.
Fílẹ̀ o. Àwòdì jẹ́ èpè sanra fílẹ̀ o.
Ilẹ̀ kílẹ̀ kò dára máa wú níwà.
Fílẹ̀ o.
Never do anything negative. Never do anything illegal.
Wọ́n sọmọ ọlọ́mọdé wú.
Say yes to positivity, creativity, sincerity, originality, and unity.
Ẹ dákun irú èyí o.
It's the Yes Media Academy Radio, the first Media Academy Radio. Music coming from the legend himself, Dr.
Ẹ dákun o.
Sir I.K. Dairo, Baba Ladura himself.
Ilẹ̀ dẹ́kun ìwà yóò dára o.
Classic music is what we play here. That is why it's called Yes Crossover Classics.
Ìwà ìbàjẹ́ ò tẹ́ni ta mọ̀.
So hook up with me every Sunday from 1 to 3 p.m.
Ṣebí ibi ayé.
My brother Dele Taiwo, far away in London, is watching the program live on Facebook.
Kí ló bá
Ẹbí mi speaking.
mi bú ó mọ̀ pé á. Àní bẹ́yìn ò tiẹ̀ ṣiṣẹ́ rárá rárá á jẹun. Ilé o, ilé ọ̀rẹ́ mi
Bẹ́ẹ̀ ni o.
Tó bá rí wọn CBC, wọ́n ṣàtàrí pálábá wọn lu jìbìtì dolówó, wọ́n fọmọ ọlọ́mọ sẹ́sọ, wọ́n fọmọ ọlọ́mọ wó, wọ́n payá láyà lẹ́kùn, wọ́n kọ́kọ́ lọ́kọ lẹ́kùn, wọ́n sọlé ọ̀làdàwòrò fílẹ̀ o. Ìwà ìbàjẹ́ tó ń wù fílẹ̀ o. Àwòdì jẹ́ èpè sanra fílẹ̀ o.
Ilẹ̀ o, ilẹ̀ ara mi.
Fílẹ̀ o. Àwòdì jẹ́ èpè sanra fílẹ̀ o.
Afọ́jú máa ń jẹun ara mi.
Fílẹ̀ o. Àwòdì jẹ́ èpè sanra fílẹ̀ o. Fílẹ̀ o. Àwòdì jẹ́ èpè sanra fílẹ̀ o.
Àwòdì jẹ́.
From Baba Ladura himself, we're going to another legend. This time around, he's a living legend. Rumor was flying. Rumor they fly that time last week that he passed on. But the devil is a liar. He's alive and kicking. And this song is so interesting and loving.
Kò dára.
Who am I talking about? The living legend himself,
Ẹ filẹ̀.
Evangelist Dr. Ebenezer Obey. But before then, let me give you this tune from the Niger Delta, from the man they call Rex Lawson.
Ikele ọgaranya, ikele nwa ogbenye.
This one is called Okudele.
Zielu nna Olise buluwa ezi uche ịnụ sọ nke ka anyị na-echekwube nna. Okwu dịlo, okwu dịlo, okwu dịlo onye ekele anyị o. Olisa malugo nke onye na-eme n'ụwa. Okwu dịlo, okwu dịlo, okwu dịlo onye ekele anyị o. Chukwu nna malugo onye obi ya dị ọcha. Ọgaranya chọrọ ka ogbenye biri, ọgaranya chọrọ ka ogbenye rie nri. Ogbenye chekwubeze Chukwu o. N'uche Chukwu agwụsịghị ife ya eme, uche Chukwu agwụsị nke ya eme n'ụwa na ifọsọla onye ya segharịbazie.
You can reach us on our social media handles. This is Yes Media Academy Radio.
Ogbenye bebe, ọgaranya nwụrịba. Ogbenye nwụrụ na ọgaranya jebe ifesọlị ya, mana ọgaranya nwụọ, ogbenye bịazie n'ikpe akwa. Ọgaranya chọrọ ka ogbenye biri, ọgaranya chọrọ ka ogbenye rie nri. Ogbenye chekwubezi Olisa. Kọdịzielu m mma, kọdịlụ ibe m, kọdịlụ nwoke mma, kọdịlụ nwaanyị mma, na anọkwa n'ebe belu gobelu. Kọdịlụ m mma, kọdịlụ ibe m, kọdịlụ nke m, kọdịlụ eyo omenka nwanne m oni ya dị ezigbo yo.
Ka anyị na-eme ọfụma nụ. O nwere onye ma echi nụ.
Ó setiele. Nkwa. Aha. The legend himself. Gbọ́ tèmi.
Bí mi jọ̀wọ́ o, jẹ́ ká jọ máa gbádùn.
Ìfẹ́.
Olómi jọ̀wọ́ o, jẹ́ ká jọ máa gbádùn.
Ṣó mọ̀ kékéké.
Ìyá tó mọ yá yìí ló ń ṣe kẹ́ ọkọ rẹ̀. Ẹlẹ́gàn bá ń tàn ẹ́ kó má máa ṣe gbà o.
Aha.
Ìdùnnú ńlá ní fọ́kọ káya kó mọ̀ kẹ́ ọkọ. Oríire ló jẹ́ fáya tó bá mọ̀ kẹ́ ọkọ o. Ó ní tèmi o, àyà bí kẹ́mi gbọ́ tèmi o.
Ẹ̀yin tí wàá ṣe ń gbọ́ báyìí.
Gbọ́ tèmi ó bẹ̀bí, gbọ́ tèmi o. Lólùfẹ́ o, jẹ́ ká jọyọ̀. Jẹ́ ká sowọ́pọ̀ dákun yé ìwà àyà mi. Ìlọsíwájú ọkọ ó ń bẹ lọ́wọ́ aya o. Ìlọsíwájú aya o ó ń bẹ lọ́wọ́ ọkọ o.
Okotiebo. Thanks for tuning in.
Gbọ́ tèmi ó bèbí yé, gbọ́ tèmi ó yé, òró lólùfẹ́ ò jọ̀wọ́ o.
Gbọ́ tèmi o.
Ọmọ rere lómi àyà bèbí o.
Gbọ́ tèmi o.
Bèbí ó bèbí àyà bèbí o.
Gbọ́ tèmi
Gbọ́ tèmi o, àrò lómi àyà bèbí o.
Gbọ́ tèmi o.
Olakomi Sanusi, my colleague from way back those days at Echo 89.75 FM. Thanks for tuning in. How you doing over there in London? Well, I need to inform you that I'm here at Yes Academy Media Radio. And I thank you for the encouragement along the way. I've been seeing your comments, my brother. You can reach us on our social media handles, yesmedia@gmail.com, Facebook, Yes Media Academy Radio, Yes Media Academy Radio on YouTube as well.
Bí mi jọ̀wọ́ ò jẹ́ ká jọ máa gbádùn. Àyà tó mọ yá yìí ló ń ṣìkẹ́ ọkọ rẹ̀. Bẹ́lẹ́gàn bá ń tàn ẹ́ kó má máa ṣe gbà ó. Gbọ́ tèmi ó bèbí, gbọ́ tèmi ó yé, òró lólùfẹ́ mi yé jọ̀wọ́ o.
Gbọ́ tèmi o.
Ẹbí ká Àṣàkẹ́ o, Àṣàkẹ́ o.
Gbọ́ tèmi o.
Àṣàkẹ́ o, Àṣàkẹ́ o, Àṣàkẹ́ o.
Gbọ́ tèmi o.
Bèbí o, bèbí o, bèbí o.
Gbọ́ tèmi o.
Dákun yé o, ká sọ̀rọ̀ pọ̀ yé àyà màmá.
Gbọ́ tèmi o.
Aha.
Crossover Classics with Alariwo of Africa, the Crossover King, on Yes Media Academy Radio.
Ọ̀wọ́n ndị Igbo nọ ebe a. Dede Celestine Ukwu. O setielenu. Ka ebe unu nọ pụọ. Ije, ije, ije. Anyị nọ ebe a. Anyị nọ na Yes Media Academy Radio. Anyị na-ajọli n'ebe a nọ. Mepee n'ụzọ ka m banye. Mepee ụzọ ka m bata. Nwayọọ nwayọọ nọ. Are you wondering? You don't need to wonder. I'm a Nigerian.
Yo, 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 yo. Whoa.
Igede, igede, abiamu yeke, abiamu yeke.
The late Celestine Ukwu. For those of you that know, I'm sure you're enjoying the music. For those of you that do not understand the song, just enjoy the rhythm. Back in the days, we hear this every Saturday morning and on Sunday. Rest in peace, Mr. Itumudo Martins, for inspiring me. Our culture, so rich, so interesting. Ije, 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 ije.
Yo, whoa, Abia, Igede. Una know the thing wey happen?
We don't know.
I want tell una what kind of tori o. Yo, Igede, Abia, whoa, whoa. Sorry, sorry, oh. Sorry, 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 sorry. Sorry, sorry. Yo. Abia.
The Canary Father, the Baba himself, Baritone King, Dr. Orlando Owoh. The song was a class. It was a stylish kind of music. Classic music, I must say. He was sending a message to all those over Sabi women. So you listen carefully and hear him. All those women wey dey do yanga for husband house, una hear very well.
Mẹ́tẹ̀ mi o, ìyàwó ọ̀lẹ̀lẹ̀. Mẹ́tẹ̀ mi o, ìyàwó ẹ̀sìnkò. Òní eré, ọ̀la ìjà. Òní eré o, ọ̀la ìjà. Kí ló ṣe mí ṣèwọ́ ṣèjà náà ìyàwó? Kí ló ṣe mí ṣèwọ́ ṣèjà náà ìyàwó? Abu bàbá ọkọ, abu màmá ọkọ. Bó bá bá ka sọ̀rọ̀, awú bí búrẹ́dì omi. Amọ́kọ lójú táyì, bẹ́ẹ̀ni kọ́kọ́ ò jẹ́ nǹkankan. Kọ́kọ́ bá bá sọ̀rọ̀ ẹ̀dùn lọ́wọ́. Kọ́kọ́ bá bá sọ̀rọ̀ ẹ̀dùn lọ́wọ́ àníwọ̀ ọ̀dà ìpànìyàn. Pàmí ń kú, ó ṣorí bẹ́ńbẹ́ sọ́kọ̀. Pàmí ń kú obìnrin, ó ṣorí bẹ́ńbẹ́ sọ́kọ̀. Ọkọ tó gbọ́dọ̀ yẹ, aláìkí aya. Aya tó gbọ́dọ̀ kọ ẹ̀ nífẹ̀ẹ́ jẹ́ àjìyàn. Èyí tí ò bá gbọ́dọ̀ kọ á gba bàtà lórí.
Mama K, thanks for joining.
Ìfẹ́ kì í ṣẹ̀ṣẹ̀ ìyàwó mi tí mo fi fẹ́. Ìfẹ́ kì í ṣẹ̀ṣẹ̀ o tí mo fi fẹ́. Bàbá ń bára lò pọ̀, ó yẹ ká mọ̀ wọ́n ara wa. Kò yẹ kó tún máa pàṣẹ fún mi mọ́ o.
I wonder.
Kò yẹ kó fi jẹ gàba lórí mi ìyàwó. Wọ́n rí ẹ ní Sókótó, wọ́n rí ẹ ní Kàlàbà, wọ́n rí ẹ lóyìnbó, wọ́n rí ẹ lágége. Èmi Òṣogbo, ọ̀túnla Ìjẹ̀bú, wọ́n rí ẹ ní Bìní, wọ́n rí ẹ ní Ìbàdàn. Ìrìn wérewère tòmí rìn kò máa tẹ́ mi lọ́rùn o. Ìrìn wérewère tòmí rìn kò máa tẹ́ mi lọ́rùn. Bó bá ń bọ́kọ sọ̀rọ̀ awú bí búrẹ́dì omi. Bó ń bọ́kọ sọ̀rọ̀ awú bí búrẹ́dì omi. A máa mọ́jú táyé bí ojú egbèrè. Irú eléyìí kò máa tọ́ sí ìyàwó ilé. Bí bèbí ti dára tó fi wà bẹ́ wa jẹ́. Bí sisi ti dára tó fi wà bẹ́ wa jẹ́. Ọmọ dára kò máa dẹ̀ níwà o, alákọ̀rí. Ọmọ dára kò máa dẹ̀ níwà abúnibí ẹni láyìn. Èdè wẹ́pẹ́ yìí o, kò máa yé mi tó. Èdè wẹ́pẹ́ yìí o, kò máa yé mi tó. Omi dán. Rárá olólùfẹ́ kò máa yé mi o, ọmọge. Èdè wẹ́pẹ́ yìí o, kò máa yé mi tó. Omi dán. Yéyé o, dàbọ̀ kò máa yé mi o, dákun. Èdè wẹ́pẹ́ yìí o, kò máa yé mi tó. Omi dán. Kò yé mi tó, kò máa yé mi o. Èdè wẹ́pẹ́ yìí o, kò máa yé mi tó. Omi dán.
All those women wey go enter husband house with humility, come sit down well, come increase stupidity. Na una baba dey talk to. Una take am jeje o. Obey your husband. Respect your husband. Stop being authoritative or controlling. Music from Orlando Owoh, Canary Master. It's the Yes Crossover Classics. So far, so good.
Èdè wẹ́pẹ́ yìí o, kò máa yé mi tó yeye. Èdè wẹ́pẹ́ yìí o, kò máa yé mi tó omi dán. Èdè wẹ́pẹ́ yìí o, kò máa yé mi o. Èdè wẹ́pẹ́ yìí o, kò máa yé mi tó omi dán. Lọ́jọ́ láyà bá tó sì ẹ̀tọ́ ní kó rán mọ́ o ìyàwó. Èdè wẹ́pẹ́ yìí o, kò máa yé mi tó omi dán.
Ó setiele. Nnukwu mmanwụ apụtago n'ọgbọ. Ichie Stephen Osita Osadebe. Nke a ka anyị na-akpọ Ọsọnde Owendeno. Easy. Nkwa. Nwayọọ nwayọọ nọ. Ekele ekele ndị Igbo na-ele m, ndị Igbo na-ekiri. Ọsọ gị inye m something. O wee gị iwe, ihitie pole, kụọ isi na wall. Music from Chief Doctor Stephen Osita Osadebe. This one is called Osonde Owende.
Sọzi chi ya n'enu ụwa nke anyị nọ nụ, ọ bụ onye kazi Chukwu? Ọ gbanarị chi ya n'ọsọ nụ, ọ na-ebukwa chi ya ụzọ anabanụ. Ife na-asọghị ọ bụ azịa na-asọzi onye ọzọ nụ, ma n'afọ egwu a na-etizinụ ọsọ ndị owendị, maka ka ife ụwa na-asọ ndị ụfọdụ, etu a ka ọ na-ewazi ndị ụfọdụ nụ. Ọsọ ndị owendị, ọsọ ndị owendị, ife sọlụ m n'ọsọlụ chi m n'ụwa nụ. Nke sọlị n'ọsọlụ chi nụ, emebikwana nke onye ọzọ. Etu nke ịdị mmanụ, etu aka nke onye ọzọ dịkwazị nụ mma, ka ọ na-asọ ike ọ ga-asọkwa onye ọzọ n'ụwa nụ. Ọsọ ndị owe ndị ekwutọsị na nke mmadụ nọ, onye bụ Chukwu? Maka na ekwu o kwuru n'ọnụ ya bụ obi mmadụ afọzi n'anya nọ. Ọsọ ndị owe ndị, ọsọ ndị owe ndị, ọsọ ndị owe ndị. Ife sọlọ onye sọlọ che n'ụwa nọ, nke sọlọ mụ nọ sọlọ mụ n'obi mụ nọ, nke sọlọ nọ dị mmanụ. Onye na-azọzi nke n'ụwa nọ, ọ dịzie ka ọ bụzi ajọ mmadụ ka ọ bụ nọ, mana ọ bụzi ka Chusi kwunu. Ka anyị na-ekwunu na ife dị onye mmadụ bịa, mana onwazi onye bụ Chukwunu ka ekele mụnwa nọ. Ọkwazi obi ka Chukwu ji wee ka anyị nọ. Obi chi ji kesi onye ọbụla dị n'iche n'iche. Onye pụta owelu nke ya nọ. Ma onye si n'ibia nwụzienụ kasị ebilinụ, maka na ife na-asọ ndị ọ bụ azịa na-ewezi ndị nọ. Ife nnekwu gbasara ife na-emezi nne n'ụwa n'udo, ife na-asọ onye dị iche nụ, nke na-asọ onye ọzọ dị nsọ. Nke sọlị nọmasọ m, nke sọzi gị.
Ọzọ nọ. Anyị ga-ejisi ike na-aghọta nọ, maka na ofu Chineke si nọ. Mana uche ọ na-enye dịsị iche n'iche. Ọsọ ndị owe ndị, ọsọ ndị owe ndị, ọsọ ndị owe ndị, ọsọ ndị owe ndị. Ekwu otu osi n'ibe ị n'ụwa, nwa nwa malaeze debe. Ọ bụ onye bụzi Chukwu n'ụwa nọ? Ife soli na sọrọzi mụ nwa nọ. Ọ bụ onye ga-abụzi n'okwunu nke sọrọ m na sọrọ ịnụ. Ọsọ ndị owe ndị, ọsọ ndị owe ndị, ọsọ ndị owe ndị.
Chief Stephen Osita Osadebe, Osondi Owendi. It's still the Yes Media Academy Radio, and this is Yes Crossover Classics. With the Crossover King, Alariwo of Africa, you can call me Rotimi Martins. I'm sure you're having fun with me. We'll be here till 3 o'clock.
Yes Crossover Classics with Alariwo of Africa, the Crossover King, on Yes Media Academy Radio.
Iriawo! Iriawo! Amasa misiri sọte. Yeah, enabue. Amagiri amame paga mamo. Egba ni bọ̀ sí mi. Ekine se mi.
Anate.
Jugbo wura alafumengbe mi. Oye wi kọlita ẹ ma suma o.
Rex Lawson.
Simabọ simabọ. Yẹrẹ kun bẹ da. Amagiri bó na e. Ìgbani bọ́ bó na e. Ekine da e bó e. Amayẹrẹ bọ̀ da bó e.
Mbiangal. Kuma mago bie kuroma o. Tege fubure mi o. Orimo kugbe nkọri kọma eme kọma. Jabo piki simer. Kuma mata meso digi o. Ibi edibo, ibi esokuba. Piki si edibo si esokuba. Bomasi meke da obena, robena, meke fiata te bena pre. Amen.
Yes Crossover Classics with Alariwo of Africa, the Crossover King, on Yes Media Academy Radio.
O setiele. Michael Ejeagha.
Ọ bụrụ na ige ntị n'akụkọ ọfụma, ị ga-anụ ife onye oru ụtaba na-afụ. Akwa ebube, akwa ebube, akwa ebube, akwa ebube, kedu ife mmelụ mmadụ eji akpọlụ m n'ọnụ? Kedu ife mmelụ mmadụ eji akpọlụ m n'ọnụ? Ọ bụ mụ bụ mbụ na-enwere ikwu, ka ọ bụ mụ bụ mbụ na-enwere ibe. Anya m kone kone, anya m kone kone. Kedu ife mmelụ mmadụ eji akpọlụ m n'ọnụ? Kedu ife mmelụ mmadụ eji akpọlụ m n'ọnụ? Ọ bụ mụ bụ mbụ na-enwere ikwu, ka ọ bụ mụ bụ mbụ na-enwere ibe. Anya m kone kone, anya m kone kone, ogbenye dị bụ mbụ adị. Ayo, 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 ayo.
Akụ Ebube bụ onye na-agba ntarị nne. Oge a ka ndị befa ji wee libie nya bụ afọ
Ayo,
Akụ Ebube,
ayo,
maka na ọ gbatakatala anụ, gbatakata anụ,
ayo, Ayo, ayo.
apụtazi ọ na-akpa nganga. Ndị befa wee loo n'oge si ebe a wee bụ ọgaranya nke afọ nụrụ ebe dị ka ya.
Ayo, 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 ayo.
Mana emechasịsịla wee nwee nnukwu ọdachi ebe na ọ na-agbanya bụ anụ.
ayo, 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 ayo.
Akụ Ebube, akụ ebube,
Akụ ebube, akụ ebube, akụ ebube melụ gịnị? Akụ ebube melụ gịnị?
Kedu ife mmelụ mmadụ eji akpụlụ m n'ọnụ?
Kedu ife melụ mmadụ eji akpụlụ m n'ọnụ? Ọ bụ mụ bụ mbụ na-enwere ikwu, ka ọ bụ mụ bụ mbụ na-enwere ibe? Anya m kone kone, anya m kone kone. Kedu ife melụ mmadụ eji akpụlụ m n'ọnụ? Kedu ife melụ mmadụ eji akpụlụ m n'ọnụ? Ọ bụ mụ bụ mbụ na-enwere ikwu, ka ọ bụ mụ bụ mbụ na-enwere ibe? Anya m kone kone, anya m kone kone, ogbenye dịbụ mkpu adị.
Check your time and get it right. We're going for a commercial break and we'll be right back.
Get the vibes and get the feeling. Yes, Media Academy Radio.
Where hit music lives.
Ṣọmọ pọ́nlẹ̀ fọ́ fit fly a ò gbé ọ̀fọ̀.
Ọ̀rẹ́ wa, tó o bá ń jàrọ̀kọ̀ àti gbé tàbí ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Canada, mo láyọ̀ láti sọ fún ọ wípé ó ti dìrọ̀rùn báyìí, torí pé ẹni tó mojú ògùn ní pabìnírè, You Fit Fly ló mojú lẹ́jà gbogbo ẹ̀. Láfi ní kó o darapọ̀ mọ́ àwọn lọ́gbọ́n tó dorí ẹja mú, kí wọn náà sì dára Canada lẹ́yẹ òsọ́kà. Jẹ́ kí iléeṣẹ́ You Fit Fly báyìí ṣètò gbogbo ẹ̀ láti gbàwé gba físà, kó o sì tún ríṣẹ́ lábẹ́ òfin ètò ìrìn àjò sórílẹ̀‐èdè Canada, tí ò sì ní yọsẹ̀ lẹ̀ tàbí fún ọ ní pákáleke kankan. Gbogbo ọ̀nà láti san ní You Fit Fly ó gbà, tètò ó sì tò, tó sì dára Canada láì ní wàhálà nínú. Tó o bá ti wá ṣetán láti darapọ̀ mọ́ àwọn ọlọ́gbọ́n lórílẹ̀‐èdè Canada, yọjú sí iléeṣẹ́ You Fit Fly lónìí ní Success House, Block 8, Plot 15, 7 Up Road, Olúyọ̀lé Main Estate, Ring Road, Ìbàdàn, tàbí kẹ́ ẹ pè 07062759762. Website youfitfly.com. You Fit Fly lóní kó wá gba kọ́kọ́rọ́ àti gbé ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Canada. You Fit Fly says stay safe.
NCP don come.
E get the one antiseptic o, wey dey protect our family from yamayama infection.
NCP liquid antiseptic.
Oya, make you take am,
clean your mouth. Take am do emergency things.
Na multi-purpose liquid antiseptic. E dey work
for many many things.
Oya, put am for first aid box. You fit apply
for minor wound.
Papa, mama, pikin, everybody, alele.
Alele no dey irritate body.
For personal hygiene nko?
NCP na baba.
Na Nimet International Pharmaceuticals PLC dey do am. MCP na the protection wey every home need.
Oríire dé, ọ̀nà ìrọ̀rùn dé láti donílé. Abúlé ṣòwò landowner. Abúlé ṣòwò landowners. Ó yá kó o donílé. Lọ́nà ìrọ̀rùn, ó yá. Tó o bá fẹ́ donílẹ̀ donílé. Wàrà léralẹ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀. Láláìsí bayobayo. Pẹ̀lú ìfọkànbalẹ̀ lórí ilẹ̀ wọn. Oríire dé, ọ̀nà ìrọ̀rùn dé láti donílé. Abúlé ṣòwò landowner.
Abúlé Ṣòwò Land Owners, ilé àtilẹ̀ wọn ní fọkànbalẹ̀ láìsí bayobayo. C of O wà pẹ̀lú àwọn ilẹ̀ wọn, kò sí wàhálà àwọn ọmọ onítìbí pété kò sí. Ẹ kàn sí wọn ní head office wọn, Suite 5, Amen Event Center, Abẹ́sán Housing Estate, Ìpájà, Lagos. Ẹ pè wọ́n tàbí kẹ́ ẹ WhatsApp wọn lórí 08034064332. Abúlé Ṣòwò Land Owners, ọ̀rẹ́ rẹ ni wọ́n tó ṣe é gbọ́kànlé nípa dúkìá.
Get the vibes and get the feeling. Yes, Media Academy Radio.
Where hit music lives.
Wura Fadaka Band. Let's go.
Sọmọrí àdúgbò yìí, ẹ jáde wá o.
Ẹ jáde wá o, kẹ wá gbọ́nà sí àwa o.
Sọmọrí àdúgbò yìí, ẹ jáde wá o.
Ẹ jáde wá o, kẹ wá gbọ́nà sí àwa o.
Tẹ bá jí lówùrọ̀, tẹ bá ń tọrọ ọmọ.
Tẹ bá ń tọrọ ọmọ lọ́wọ́ Elédùmarè.
Tẹ bá jí lówùrọ̀, tẹ bá ń tọrọ ọmọ sẹ́.
Tẹ bá ń tọrọ ọmọ lọ́wọ́ Elédùmarè.
Elédùmarè
Gbọ́ta wa o.
Elédùmarè kò fún wa lọ́mọ yé.
Kò fún wa lọ́mọ tómi àgbọ́ta wa o.
Tómi àgbọ́ta wa o títí dọjọ́ alẹ́ o.
Tómi àgbọ́ta wa o títí dọjọ́ alẹ́ o.
Tómi àgbọ́ta wa o tí yóò wọlé dé wa o.
Tómi àgbọ́ta wa o tí yóò wọlé dé wa o.
Sọmọrí àdúgbò yìí ẹ jáde wá o.
Ẹ jáde wá o kẹ́ wá gbọ́nà sí àwa o.
Sọmọrí àdúgbò yìí ẹ jáde wá o.
Ẹ jáde wá o kẹ́ wá gbọ́nà sí àwa o.
Tẹ́ bá jí lówùrọ̀ tẹ́ bá ń tọrọ ọmọ.
Tẹ́ bá ń tọrọ ọmọ lọ́wọ́ Elédùmarè.
Tẹ́ bá jí lówùrọ̀ tẹ́ bá ń tọrọ ọmọ sẹ́.
Tẹ́ bá ń tọrọ ọmọ lọ́wọ́ Elédùmarè.
Elédùmarè kò fún wa lọ́mọ.
Kò fún wa lọ́mọ tómi àgbọ́ta wa o.
Elédùmarè kò fún wa lọ́mọ.
Kò fún wa lọ́mọ tómi àgbọ́ta wa o.
Tómi àgbọ́ta wa o títí dọjọ́ alẹ́ o.
Tómi àgbọ́ta wa o títí dọjọ́ alẹ́ o.
Tómi àgbọ́ta wa o tí yóò lédè wa o.
Tómi àgbọ́ta wa o tí yóò lédè wa o.
Ó sì yóò sì yóò lélẹ̀.
Sí yóò lélẹ̀ o. Sí yóò sí yóò lélẹ̀. Sí yóò lélẹ̀ o.
Ó sì yóò sì yóò lélẹ̀.
Sí yóò lélẹ̀ o. Sí yóò sí yóò lélẹ̀. Sí yóò lélẹ̀ o.
Ó sì yóò sì yóò lélẹ̀ lélẹ̀.
Sí yóò lélẹ̀ o. Sí yóò sí yóò lélẹ̀. Sí yóò lélẹ̀ o.
Ó sì yóò sì yóò lélẹ̀ lélẹ̀.
Sí yóò lélẹ̀ o. Sí yóò sí yóò lélẹ̀. Sí yóò lélẹ̀ o.
Àwìwíwí ṣẹlẹ̀ ò gbọ́ o.
Ṣẹlẹ̀ ò gbà o, àfọ̀fọ̀fọ̀ ṣẹlẹ̀ ò ní gbà.
Àwìwíwí ṣẹlẹ̀ ò gbọ́ o.
Ṣẹlẹ̀ ò gbà o, àfọ̀fọ̀fọ̀ ṣẹlẹ̀ ò ní gbà.
Ṣẹlẹ̀ ò ní gbà.
Ohun tó ṣe yín wá jàre ẹ̀yìn, kẹ́yìn tó padà sábìdì aláwòrán. Ohun tó ṣe yín wá jàre ẹ̀yìn, kẹ́yìn tó padà sábìdì aláwòrán. Bẹ́ẹ̀rí wa kẹ́ júbà fún wa. Bẹ́ẹ̀rí wa kẹ́ júbà fún wa. Káfíń tó pé méjì sẹ́. Assistant lé pé méjì sẹ́. Ọba ìpè méjì láàfin. Ìjòyè lè pé mẹ́fà láàfin.
Wúrà fàdákà dé o.
Ẹ̀sìn mi, ẹ̀sìn mi àgbàjá.
Wúrà fàdákà dé o.
Ẹ̀sìn mi, ẹ̀sìn mi àgbàjá.
Wúrà fàdákà dé o.
Ẹ̀sìn mi, ẹ̀sìn mi àgbàjá.
Wúrà fàdákà dé o.
Ẹ̀sìn mi, ẹ̀sìn mi àgbàjá.
Àwọn lóṣùpá o.
Àwa ní bàbá ìràwọ̀.
Àwọn lóṣùpá o.
Àwọn ní bàbá ìràwọ̀.
Àwọn lóṣùpá o.
Àwọn ní bàbá ìràwọ̀.
Àwọn lóṣùpá o.
Àwọn ní bàbá ìràwọ̀.
Eléré ni wọ́n o.
Ilẹ̀ bá ń ṣú lọ bẹ̀rẹ̀rẹ̀.
Eléré ni wọ́n o.
Ilẹ̀ bá ń ṣú lọ bẹ̀rẹ̀rẹ̀.
Eléré ni wọ́n o.
Ilẹ̀ bá ń ṣú lọ bẹ̀rẹ̀rẹ̀.
Eléré ni wọ́n o.
Ilẹ̀ bá ń ṣú lọ bẹ̀rẹ̀rẹ̀.
Ayé, ayé, ayé.
Ayé mi retí ẹlẹ́yà níbo lẹ fi tolúwa sí.
Ayé, ayé, ayé.
Ayé mi retí ẹlẹ́yà níbo lẹ fi tolúwa sí. Ọba tó dágún afúnláṣọrọ.
Aláwù tó dágún aṣerú ẹ̀ fún. Ọba tó dágún afúnláṣọrọ. Aláwù tó dágún aṣerú ẹ̀ fún. Èṣù ṣe, èṣù ṣe, ó ẹ́. Èṣù ṣe, èṣù ṣe, ó à. Èṣù kọ̀ṣà láǹtakùn kó wa ta síbi táwa gbé wa. Ewé ńlá o, ewé ńlá o, kò ní padà kó wa rún wẹ́wẹ́. Èèwọ̀, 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 sábàrú mọ́ gàgéré. Ọba Olúwa ní òtún, ní òtún. Ọba Olúwa ní òtún. Gbogbo rígi mọ́tàndé ṣẹgbẹ́ wúrà fàdákà. Ọba Olúwa ní òtún. Wọ́n kàn mí lérí o, àwa oníjáde, àwa jáde tán, ojú tẹ́lẹ̀ gan o. Wọ́n kẹ̀mí lérí o, àwa oníjáde, àwa jáde tán, ojú tẹ́lẹ̀ gan o.
Wúrà fàdákà.
Àwa là ń ṣeré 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 o.
Kékeré ká ń pọ̀ sí.
Ọmọ wo rèé o?
Ká ń pọ̀ sí.
Ọmọ wo rèé o?
Kékeré ká ń pọ̀ sí.
Ọmọ wo rèé o?
Ká ń pọ̀ sí o.
Ọmọ wo rèé o?
Kékeré ọlọ́gbọ̀wọ́.
Ọmọ wo rèé o?
Báńgó ṣe bàbá o.
Ọmọ wo rèé o?
Kékeré láti yájú.
Ọmọ wo rèé o?
Ẹ̀yọ̀ bájú láyé o.
Ọmọ wo rèé o?
Ẹ̀pẹ́tẹ̀dó èrìyà.
Ọmọ wo rèé o?
Tápà lónìí gúnú o.
Ọmọ wo rèé o?
Òkè kòkó èrìyà.
Ọmọ wo rèé o?
Nílé agodóńdó.
Ọmọ wo rèé o?
Nísàlẹ̀ ọ̀fin.
Ọmọ wo rèé o? Ọmọ wo rèé o?
Ìsàlẹ̀ kó èrìyà.
Ọmọ wo rèé o?
Tótó ọba òye kan.
Ọmọ wo rèé o?
Ẹ̀rí wọn bẹ́ẹ̀ ó bá sá.
Ẹ̀wù ẹ̀jẹ̀ lẹ̀ ó mọ̀.
Yes Crossover Classics with Alariwo of Africa, the Crossover King, on Yes Media Academy Radio.
Ire náà ní orí mi àfiré. Ìbà, ìbà, ìbà láfọjọ́ nínú ààrẹ mi ọ̀la ní ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ènìyàn. Ìbà tó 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 Elédùmarè tó sọlé ayé ró. Ọ̀kan ṣoṣo àjànàkú tí máa yóò wọ̀run kìjì, kìjì, kìjì. Wọ́n pẹ́ bí ológun ẹrú, wọ́n pẹ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Àpẹlẹpẹlẹ náà fi ń sanwó rẹ̀, onípele ò gbọ́dọ̀ ju alábàtà ò gbọ́dọ̀ bù sísẹ̀. Àwọn oníṣọ̀bọ̀rọ̀ onímọ̀mí odò náà gbẹ. Ẹ̀dá ògbẹ́ náà mọ̀. Tánà ọ̀pọ̀lọpọ̀ létí ibẹ̀ nífẹ̀ẹ́ bàbá mi ọ̀tọ̀ kùlú àgbà. Ọmọ onílẹ̀ ògbẹ́ rere o. Àwọn ọmọ onílẹ̀ ò gbàràgàdà. Mọ́lòdà wéréke, mọ́lòdà wéréke. Lábẹ́lẹ̀ sùnlẹ̀ bàbá mi onípele ò gbọ́dọ̀ ju alábàtà ò gbọ́dọ̀ bù.
Let's go. Seyi Sholagbade, Blackface. If you're proud to be African, this is for you. I want you to listen to the song very well. I won't interrupt because it's very spiritual and very deep. So listen right here on Yes Crossover Classic.
Ìdè ìbàbàdé. Ayayanago. Ìdè ìbàbàdé. Ìdè ìbàbàdé. Ìdè ìfọ́. Ìdè ìbàbàdé. Ìdè ìbàbàdé. Ìdè ìfọ́.
Àǹfààní wa ní Áfíríkà, ó wà nísàlẹ̀, ó wà nísàlẹ̀ síyà. Àǹfààní wa ní Áfíríkà.
This song is dedicated to the one and only Mrs. Evelyn Omolara Farombi Omolaleyin. I know you love the song a lot.
Baba God, I give you thanks for having created me black. Like a black diamond that flashes in the night, oh my sweet Africa.
I am proud to
I am proud to be black.
Bàbá mi o.
Baba God, I give you thanks for having created me black. Like a black diamond that flashes in the night, oh my sweet Africa. I am proud to be black.
Black is beautiful. Black is beautiful. White is also beautiful. But my friend, black is a color of all days. I am satisfied with the shape of my head. Like Olúmọ̀rọ̀kì. Èmi ò ní fọwọ́ sí júwèlé bàbá mi o. White man get the sense, black man get the known too. Òyìnbó people dey creative, black man na baba for better thing, yeah. Ah, òyìnbó mutí, máa mẹ́kọ́ gbígbóná. Òyìnbó táwa yà máa tó wú dúdú ní tèmi. Òyìnbó mu bíà, máa mọ gógóró. I love my culture, I love my land, I love my continent, I love Africa, I love Nigeria, I love the thickness of my skin, yeah. Ní tó kejì gbàǹgbà rí kí ẹ̀bà là ń jẹ́sùn òyìnbó ṣùkẹ́ láfùrọ̀ ń ta sókè lálámì lólo. Ere mamo. Ere mamo. Mamo bẹ.
Baba God, I give you thanks for having created me black. Like a black diamond that flashes in the night, oh my sweet Africa. I am proud to be black.
Bàbá mi o.
Baba God, I give you thanks for having created me black. Like a black diamond that flashes in the night, oh my sweet Africa. I am proud to be black.
Black is beautiful. I say black is beautiful. Black is the color of all days. Òyìnbó kẹlẹ́rù tó ṣubú sí tẹ̀lẹ́yẹ. Bọ̀rọ̀ ni ó máa wo bí ọpẹ́. White man get the sense, black man get the known too. Òyìnbó people dey creative, black man na baba for better thing, yeah. Òyìnbó mu bíà, máa mọ gógóró. Òyìnbó táwa yà máa tó wú dúdú. Òyìnbó mu ice cream máa mu zobo tútù sínú ni o. I love my culture, I love my land, I love my country, I love Africa, I love the thickness of my skin, yeah. Ní tó kejì gbàgbà rí kí ẹ̀bà là ń jẹ́sùn òyìnbó ṣùkà láfùrọ̀ ń ta sókè. Lálámì lólo.
I love my culture. Proud to be a Nigerian. I love my music. Very innovative, very creative artist, Seyi Solagbade, my friend and brother. Most of all, he's my colleague in the music industry.
Ìdè ìbàbá dé. Ayayaragbó, Jésù wọn náà kò tó mi tó mi ga tó mẹ́. Mi dópẹ́, mi dópẹ́, mi dópẹ́, àfẹ́ mi dópẹ́, Jésù mi dópẹ́, àfẹ́ mi dópẹ́, jẹ́wé Jésù jẹ́wé mi tán kí tán náà wẹ̀. Ìdè ìbàbá dé. Ìdè ìbàbá dé. Ìdè ìdè ìfọ́. Ìdè ìbàbá dé. Ìdè ìbàbá dé. Ìdè ìdè ìfọ́.
Àǹfààní wa ní Áfíríkà.
Èrèwó.
Sàlẹ̀, ó wà ní sàlẹ̀ síyà. Àǹfààní wa ní Áfíríkà.
If you face me, I face you. Hold me, I hold you. Rock me, I rock you. Do me, I do. If you face me, I face you. Hold me, I hold you. Rock me, I rock you. Do me, I do you.
He's going to face us very soon. His name is Sunny Neji. He's my guest on today's program. He's calling live.
Face me, I face you. Oh. I no go run away. Rock me, I rock you.
Another day. You come knock for my door, I don open oh. The thing wey you dey find oh, you go see am oh. I say if I dey run before, I no run anymore. The reason I rock and run away, na make we for rock another day. So, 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 if you face me, I face you. Hold me, I hold you. Rock me, I rock you. Do me, I do. If you face me, I face you. You come knock for my door, oh, I don open oh. The thing wey you dey find oh, you go see am oh. Yes, so my name is Sonny Neji, and you are listening to Yes Crossover Classics with Alariwo of Africa on Yes Media Academy, online radio like never before. You oh, I don open oh, the thing wey you dey find. Rubber challenge iron eh. This one a serious story. I say if I dey run before, I no run anymore. Eh. The reason I rock and run away, na make we for rock another day. So, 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 if you face me, I face you. Hold me, I hold you. Rock me, I rock you. Do me, I do. Yes, if you face me, I face you. Hold me, I hold you. Rock me, I rock you. Do me, I do. If you face me, I face you. Hold me, I hold you. Rock me, I rock you. Do me, I do. Yes, if you face me, I face you. Hold me, I hold you. Oh, rock me, I rock you. Yes, do me, I do. Oh, if you face me, I face you. Hold me, I hold you. Rock me, I rock you. Do me, I do. Yes, if you face me, I face you. Hold me, I hold you. If you rock me, I rock you. Do me, I do. Oh, if you face me, I face you. Hold me, I hold you. Rock me, I rock you. Do me, oh, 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 if you face me, I face you. Yeah, hold me, I hold you. Rock me, I rock you. Do me, I do. Oh, if you face me, I face you. Hold me, I hold you. Rock me, I rock you. Do me, yeah. If you face me, I face you. Oh, hold me, I hold you. Yeah, rock me, I rock you. Do me.
Ojoro, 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 ojoro. Every time I call your number, you know they answer, your phone go ring forever. Your love they make me tire, no quench my fire. Now you be my life, you wire. Baby, no they do me, oh. No they do me, oh. No they do me, oh. Baby, no they do me, oh. No they do me, oh. No they do me, oh. You dey Abuja, you say you dey Sokoto. No they do me, oh. No they do me, oh. Yo, why you done too much, yo? Now why you dey do me so? No they do me, oh. The thing where you do no good, oh. My heart you no be wood, oh. Your love it be like a food, oh, to my body. I beg make I see your face, you. Come to my place, you. Make we settle the case, yeah. Baby, no they do me, oh. No they do me, oh. No they do me, oh. You dey Abuja, you say you dey Sokoto. No they do me, oh. No they do me, I don dey try, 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 try to make you understand the way I feel. I don't know why, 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 why you dey do me so? Eh, oh. I'm trying to make you see what you mean to me is more than gold. I need for you to know my feeling for you is untold. If you will give me a chance and let me show you what I mean. You and I together will go to many places you've never been. I beg you, no dey do me, oh. No dey do me, oh. No dey do me, oh. I'm down on my knees, begging you please. No dey do me, forever, oh, forever. Baby, no dey do me, no dey do me, no dey do me. Tolo, Tolo, where you dey go? This your waka, eh, all na for show. Do you remember me? I'm the little bird that couldn't fly. I know you thought I was gonna die. See me now as I fly. See me high up in the sky.
Music of my best friend. He's my best friend. His name is Sunny Neji.
Because dem get some more money.
No more humility.
Dem wear rainbow color.
Color dey rioting.
Dem begin disturb your eye.
They make dirty yanga.
Yanga na wetin?
Yanga na tolo.
Tolo na wetin?
Tolo na turkey.
Turkey na wetin, yeah.
Turkey na for chop oh.
My big sister,
Whoa,
na so, Na so.
Vivian Isioma Dako. Thank you so much.
Tolo, tolo.
Always there to support the noisemaker.
Na so.
I love you more than you know it.
Na so. Na so tolo tolo dey do.
How is Spain? I hope you're enjoying yourself. Please keep safe, my sister.
Show me wetin dem get, where another no get. Tell me wetin dem do, where another never do. Oh, if man no be God, oh. Some people for chop sand, oh, but the Almighty plan, oh, you know that we handle. Oh.
Any moment from now, Sunny Neji will be calling me.
Dem begin making yanga.
I've played four of his songs.
Yanga na
Four songs from Sunny Neji.
Yanga na tolo.
Because he's my guest for today.
Tolo na wetin?
Tolo na turkey.
Turkey na wetin yo.
Turkey na for chop oh. Na so, na so, na so tolo tolo.
You come knock for my door, oh. I don open, oh. The thing where you dey find, oh, you go see am, oh. Yes, oh, my name is Sonny Neji, and you are listening to Yes Crossover Classics with Alariwo of Africa on Yes Media Academy, online radio like never before.
I'm waiting for the Oruka corner. For the Oruka corner. This is the corner of the Yes Media Academy Radio. And I'm waiting for that corner, for the corner to come over via telephone. Sunny Neji will be calling any moment from now. And we'll talk about him, his music, and what is happening. It's the Yes Media Academy Radio. This song is titled Oruka.
Di olólùfẹ́ rẹ̀ mú, kò sẹ́ni tó lè yà ní títí láì. Títí láì o. Òrùka ti dọ̀wọ́ nànànà. Di olólùfẹ́ rẹ̀ mú, kò sẹ́ni tó lè yà ní títí láì. Títí láì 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 láì. He who finds a wife has found a good thing and obtained.
And I love her and I cover and I teach her and I everything. She's your mother and your sister and your lover and your cover and your teacher and your everything. Òun ni ìmọ́lẹ̀ ayé rẹ̀. So don't take her smile away. No. Oh no, òun ni alábàárò rẹ̀. From today your wedding day. Òrùka ti dọ́wọ́ náà di olólùfẹ́ rẹ̀ mú. Kò sẹ́ni tó lè yà yín títí láé. Òrùka ti dọ́wọ́ náà di olólùfẹ́ rẹ̀ mú. Kò sẹ́ni tó lè yà yín títí láé. Òrùka ti dọ́wọ́ náà di olólùfẹ́ rẹ̀ mú. Kò sẹ́ni tó lè yà yín títí láé. Òrùka ti dọ́wọ́ náà di olólùfẹ́ rẹ̀ mú. Kò sẹ́ni tó lè yà yín títí láé. It's your wedding day, so be happy and rejoice. Whatever they say, today you made your choice. This is only where one and one is one. Olólùfẹ́, together you belong. Òun ni ìmọ́lẹ̀ ayé rẹ̀. Oh. So don't take a smile away. No. Òun ni alábàárò rẹ̀. From today your wedding day. Òrùka ti dọ́wọ́ náà di olólùfẹ́ rẹ̀ mú. Kò sẹ́ni tó lè yà yín títí láé. Títí láé o. Òrùka ti dọ́wọ́ náà di olólùfẹ́ rẹ̀ mú. Kò sẹ́ni tó lè yà yín títí láé. Títí láé. Òrùka ti dọ́wọ́ náà di olólùfẹ́ rẹ̀ mú. Kò sẹ́ni tó lè yà yín títí láé. Títí láé o. Òrùka ti dọ́wọ́ náà di olólùfẹ́ rẹ̀ mú. Kò sẹ́ni tó lè yà yín títí láé. Títí láé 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 láé. Na na na. The Lord is your shepherd, you shall not want. He will lead you by the still waters. He's always there, so you have nothing to fear. Come and say bye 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 to mommy, bye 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 to daddy. You wanna be with your wifey. Bye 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 to daddy. Mommy say you wanna be with your husband. Bye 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 to daddy. Mommy, don't cry, 'cause your baby girl has become a woman. Daddy, don't cry, 'cause your baby boy has become a man today. Bye bye bye. Bye bye bye. Oh, bye bye bye. Bye bye bye. Bye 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 bye. Bye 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 bye. Oh, bye bye bye. Oh, bye bye bye. Brother, don't cry. Sister, don't cry. Auntie, don't cry. Uncle, don't cry. Yeah, bye bye bye.
Get the vibes and get the feeling. Yes, Media Academy Radio.
Where hit music lives.
Everything for your happiness, I'm gonna give to you, baby, don't cry.
I never get tired of loving you. I don't wanna let it go. Woman, don't cry. Please don't cry. I beg you, don't cry. Baby, don't cry. Please don't cry. I beg you, don't cry. Hey!
Everything for your happiness, I'm gonna give to you, baby. Don't cry, don't cry. Everything for your happiness, I'm gonna give to you, baby. Don't cry, don't cry.
I've been waiting for you, baby. Let's do it again. I've been waiting for you, honey. Let's do it again. Asa, baby, ah ah oh, ah ah oh, ah ah oh. Asa, baby, ah ah oh, ah ah oh, ah ah oh. Let's do it again. Asa, baby, ah ah oh, ah ah oh, ah ah oh. Asa, baby, ah ah oh, ah ah oh, ah ah oh. Give it to me. Asa, baby, ah ah oh, ah ah oh, ah ah oh. Asa, baby, ah ah oh, ah ah oh, ah ah oh. Let's do it again. Asa, baby, ah ah oh, ah ah oh, ah ah oh. Asa, baby, ah ah oh.
Music coming from Chris Mba, Baby Don't Cry.
Baby, don't cry.
Expecting the call of Mr. Fantastic, Sonny Neji, and he's right here with me. Hello, my brother. Hello, Sonny, are you there?
Yes, I'm here.
Mr. Fantastic, how are you doing?
I'm doing great, the noise maker.
I greet you. Good to have you here. Good to have you.
Good to have you here too. Happy Sunday to you and all the listeners.
Thank you so much. Thank you so much. Okay. This is Yes Media Academy Radio, and I just felt, okay, for starters, let me start the program for the second, okay, the third edition and talk to my friend and let's get some information. So what's been happening to you, Sonny Neji? What's happening?
Well, we have been on lockdown. The entire world has been on lockdown, so we have been on lockdown. We are still trying to watch how things are before we decide how to step out. But right now, we're just being very cautious. But then, even though we're on lockdown, we've been working, we've been recording, we've been designing other things. You know, I was discussing with someone a while ago that it's as if for the rest of the year and probably a better part of next year, no external activities will be happening. So we just need to become very creative now as it is.
True. So how's the music been? So tell us a little bit about yourself for your fans and listeners to get to know a bit about you. At least you're my friend. I know a lot about you, but I think the fans, the listeners, the viewers need to know about you because as I'm talking to you, Facebook Live, Instagram Live, YouTube Live, your fans are, you know, longing to ask questions. So who is Sonny Raymond Neji?
Well, Sonny Raymond Neji is a whole lot of things to different people. I mean, to my wife, my sweetheart, I'm a husband. To my children, I'm a father.
True.
To my friends like you, Alariwo, and a lot of other people, I'm a friend.
True.
I'm a brother to some. I'm a business partner to others. I'm a colleague, and of course, because I have a followership, I'm like an idol to some.
True.
You know, but by and large, I'm a Christian, God-fearing man.
True.
Who loves music, who loves what he does. You know, I'm one person who can spend the whole of the day in the studio from morning to night.
Because I'm passionate about what I do.
True.
You know, I don't get bored. You know, my life is all about making music and making music and trying to put some spark and life into people. You know, that's basically who Sunny Neji is.
Good, good. Now, the industry is evolving, it's growing, it's expanding. People are exploring. How would you describe the industry right now?
Well, the industry, that term, I always like being very cautious when I'm using the term an industry.
Exactly.
Because I'm still of the opinion that we do not have an industry.
Wow.
You know, because all the structures that are supposed to make an industry are not available. Even though we are doing well, individual artists are doing well, and music is all over the world.
Okay.
Right now, people are dancing to our music, you know, in clubs all over the world.
Yeah.
You know, once upon a time, it used to be reggae music, then it used to be Makossa and all that. But now it is Nigerian music, our own vibe, our sound that's all over the world. But sadly, sadly, we do not have the structures of an industry. What that means is that with all these successes, overnight, everything can just collapse. And it saddens me. It saddens me. So that is the reason why we need like a vibrant union, music union. Like every other sector of the economy has a union. Teachers have union. Road transport workers have union. Doctors have union. Even Okada riders have union. You know, but the musicians, the musicians, I don't know what has been the problem over the years. But right now, we are trying to put that in order because we need to have union. So that is why we're trying to fix PMAN. Once we can fix PMAN as a union, then we can begin to look into all the other things that are not allowing this industry to function, and we tackle them. If it means going to government and taking government on, we'll take them on, because unions are taking government on and demanding for what is their due right. But because we haven't had our house in order, that's been very difficult. So it is very important that we get PMAN working. We get it working. And right now we are on the path. So every artist, every musician, every creative person in this industry, they are all expected to come so that we can all join hands and get PMAN working so we can have a vibrant industry. The potentials of this, our entertainment sector, is huge. The number of people that this sector can employ, in fact, it's mind-boggling. But it's just that we have just not been coordinated enough to get the best that we should get from, you know, what we have.
Wow, that's a deep one. Now, talking about PMAN, PMAN keeps going off and on. How can we revive or ignite, or what's the right word? Resuscitate or resurrect PMAN to the right, you know, territory that it's supposed to be?
I thank you for this question, Alariwo. You know, this is our industry and no one is going to fix it for us. And that is the reason why I am there in PMAN right now. And we have Preacher Kafo as the current president. I am the first vice. Zaki Aze is the second vice. We have Rugged Man there. We have Ashagangali there. So we are calling on everybody to come because we just have to do this. I mean, there was a time I didn't want to have anything to do with PMAN. I did not want to have anything to do with PMAN, but that is like living in a fool's paradise. You know, now we have our children who are even interested in music.
Music, true.
Some of them are already showing signs that they want to come into the industry. And so we need to get it fixed, or else they'll come and they'll begin to ask us questions that what did you people do? You understand? I mean, if the generations before us could have done, you know, so much, if they had the vision, if they had the passion, if they had the drive, if they could see that, okay, this union, this industry has gotten this kind of potential and they have done what they're supposed to do, we'll not be doing what we're doing right now. So we're trying to do what we're doing right now so that the next generation will not blame us. It is very, very important. You know, right now we're trying to even align. In fact, we have aligned with a collective society called MCSN. They are the only CMO in Nigeria right now, where artists can register and begin to get their dues. Like I told you initially, I said, you know, between now and maybe the end of the year till maybe like next year, we might likely not be having shows. But artists who have released work, they'll still have their work being played radio. They still have their works being played on eatery. They still have their works on internet. They'll have their works on various platforms. Now, but see, they can still be making money even though they are not playing shows.
True.
From the collective management organization, that's MCSN. So that is why all artists are encouraged to become PMAN members so that they can join the CMO to get this industry kick-started and get it working again. Once people can at least have some level of guarantee that if they invest X amount of money in this industry, they can get A, B, C, D amount of money. That encourages external investment. Apart from the fact that artists are reinvesting what they are making from shows in our industry currently, it is very rare to find a businessman coming to the industry to invest. It is very, very rare. So it is artists themselves that are investing. Meanwhile, this industry has potential to attract incredible level of investment. We just all need to get serious. Let everybody, creative person, musician out there, come and join and register as PMAN members. You know, when we have the numbers, then we can talk. We can take on government. We can take on anything that is a problem to us. But with the numbers, we can do that.
Sonny, are the younger ones ready to join PMAN? That's the first question. The second question is, what happens to COSON? Because right now you're talking about MCSN. What's the responsibility of COSON? What are they supposed to do? I don't get it. I need to be educated.
Okay, let me take it from the fourth question. Are the younger ones ready to join PMAN? That is a very good question. Well, as it is now, do they have a choice? They do not have any choice but to join PMAN, because this is the only music trade union. Government cannot register another one. So they do not have a choice but to come and join and let us get it working and functioning the way it's supposed to function. Because it is for their own good at the end of the day. It is for their own good. So that is why they need to join. If they didn't know before, now they are being told. Just like every other sector has a union, we need a union that is vibrant. What they have now can disappear at any second. It needs to be protected and guaranteed by a functional union that can get up and fight for them whenever the need arises, that can get up and ask for their right whenever the need arises. You know, so it is very important that they all become members of PMAN. This is their union, not anybody's union. It is that they should be proud to join. Now, coming to COSON.
Yes.
Well, unfortunately, COSON has been proscribed.
What,
Their license was, yes, unfortunately, you know, because we all fought to get a COSON registered and recognized, you know, and COSON was doing very well. But the management of COSON went rogue. They refused to allow them to subject themselves to any form of scrutiny. You cannot ask questions. You can't say, okay, how are you collecting this money? How are you distributing it? You can't say, okay, I'm not satisfied with what is going on. We need the books to be checked. You know, they were running it as if it was their personal business. Any CMO.
That is the problem. That is the problem.
Yes, exactly. Every CMO is supposed to be subject to the musicians, to the artists, to the right holder.
Wow.
You understand? If you cannot subject yourself to the right holders, then you shouldn't be in that business, because you're basically collecting this right, you're holding their rights in trust. I give you the authority to collect my money for me. Then you collect the money and I cannot ask you, how did you collect this money? You know, I don't understand. Explain to me. And then if I'm not satisfied, I say, no, they should come and check the books. You say no. I mean, that is what was happening in COSON. Even government said they should subject themselves to forensic audit, and they refused. They were registered by NCC. NCC suspended their license, that you cannot operate like that. They were waiting for them to put their house in order. They refused to put their house in order. They gave them time, and now they have completely proscribed them. So the only CMO that is existing right now with government backing is MCSN.
Wow.
And that is where everybody should migrate to right now.
Okay, so we should port to that territory.
Yes, we should. We should.
Wow. Well, time is not our friend. I thank you for calling, Sonny Neji. I'm about to play one of your song, and that song, the song that blew Nigerians away, That song I love so much is titled Ikebe, and I want you to introduce it. Then we play the song because we're about to sign out. Over to you, Sunny Neji.
Ladies and gentlemen, it's a pleasure to be on this show with my best friend, Alariwo of Africa. Incidentally, when I recorded this song at Even Ezra Studio, Alariwo was there. He was also working on his own album at the time. So we're always meeting at Even Ezra Studio those days when this song was recorded. You know, and that is why, if you notice, anybody who knows Alariwo, he always calls me Ikebe. It's because of this song. So, ladies and gentlemen, enjoy the song, Mr. Fantastic.
Thank you so much, Sunny Neji. Thank you for tuning in. Thank you for calling. We appreciate you. Regards to Mama and the kids. I appreciate. Thank you so much. Bye.
God bless you.
Mr. Melody, Mr. Magic, Mr. Fantastic, Mr. Romantic.
Music of my best friend, Sunny Neji.
Mr. Melody,
So listen.
Play your music, make me dance. Play your music, make me dance all night. Play your music, make me dance. Play your music, make me dance all day.
Mr. Fantastic, Mr. Romantic, Mr. Melody. Mr. Fantastic, Mr. Romantic, Mr. Melody. Ah,
Play your music, make me dance.
Play your music, go.
Play your music, make me dance all night.
Right on, boy.
Play your music, make me dance.
Play your music, go.
Play your music, make me dance all day.
Wind the bottom, wind it round and round. Wind the bottom, wind it to the ground. Wind the bottom, wind it round and round. Wind the bottom, wind it to the ground now. This Ikebe for put me for trouble. Oh. Ikebe, I say this Ikebe for land me for wahala. Oh. Ikebe, this Ikebe for put me for trouble. Oh. Ikebe, I say this Ikebe for land me for wahala. Oh. I sit down my own outside my house, yo. Say make I take fresh air, cool my body. Now him I relax with a bottle of beer. I come dey sip am, dey take and cool my body.